Yìí fi ègún sílẹ̀ fún àwọn àrọmọdọ́mọ mi. Èyíkéyìí nínú wọn ní ọjọ́kọ́jọ́ tó bá ti gbìyànjú àbí tó bá ti lè ṣe ẹ̀sìn àjòjì, pàápàá jùlọ ẹ̀sìn Islam, eku ò ní ké bí eku fúnrú ẹni bẹ́ẹ̀ nínú ìran mi, nínú direct descendant tèmi. Ẹyẹ ò ní ké bí ẹyẹ fún un. Gbogbo nǹkan ẹ̀ máa dojúrú, àyàfi tó bá padà sínú ìṣẹ̀ṣe tí mo fi wọ́n sí ọ̀run ẹ̀, àbí ìṣẹ̀ṣe àwọn ìdílé bàbá wọn, ní nǹkan wọn máa tó rójú, ló tó máa tó ráyè. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ó di ègún, ó di èpè, ó di àṣẹ, àdàbí tó bá jẹ́ wípé kì í ṣe ẹ̀jẹ̀ mi ló wà nínú ọmọkọ́mọ tó bá ti ṣe bẹ́ẹ̀.